Yín káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbọ́nmi-sí-omi-ò-tó tí ó ń ṣẹlẹ̀ láàrin àjọ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ìyẹn ASUU àti ìjọba àpapọ̀ ni ASUU ti ṣe ìkìlọ̀ wípé bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti pèsè àtúnṣe tí ó ní ìtumọ̀ sí ọ̀rọ̀ tí ó wà ní ilẹ̀ ni yóò ṣe okùnfà ìdojúkọ ọlọ́jọ́ gbọọrọ láàrin àjọ náà àti ìjọba àpapọ̀ nínú ọdún 2025. ASUU tẹ̀síwájú láti wí pé ìjọba àpapọ̀ kò mú ètò ẹ̀kọ́ ní òkúnkúndùn. Alága ASUU ti ẹ̀ka Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Akínwọlé, wí pé ètò ẹ̀kọ́ tí ó já geere ní ọdún 2024 kì í ṣe wípé ìjọba ti pèsè àtúnṣe sí ìbéèrè wọn, ṣùgbọ́n akitiyan ASUU ni. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga, ti ń rọ ASUU láti ṣe jẹ́jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Eniola Badmus ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn ìpele ẹsẹẹsẹ ètò ìfifúnni tí ó ṣe fún àwọn aláìní ní àná òde òní, tí ó sì dúpẹ́ lọ́wọ́ Olúwa fún gbogbo ètò náà, láti orí àwọn tí ó ṣe àtìlẹ́yìn fún un sí orí àwọn elétò ààbò àti àwọn tí ó wá fún àpéjọ náà. Bákan náà ni ó dúpẹ́ pàtàkì lọ́wọ́ ìlúmọ̀ọ́ká olórin Tẹ́níọlá Àpáta fún ìfarahàn rẹ̀ lórí ìtàgé níbi ìpàgọ́ náà. Èyí ni ó ti dúpẹ́ lọ́wọ́ Olúwa fún àṣeyọrí ètò náà, tí ó sì kan sárá sí àwọn akitiyan gbogbo àwọn tí ó bá ṣiṣẹ́ níbi ìpàgọ́ ọ̀hún. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìfẹ́ hàn sí, tí wọ́n sì ń gbóṣùbà káre láé fún Eniola Badmus lórí ayélujára títí di àsìkò yìí.
Is it too much? It's not too much. I wanna be a fortress. If wishes were horses, is it too much? It's not too much.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Vincent Martins, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man, ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti rọ àwọn onílé tí ó ń pètepèrò láti ṣe àfikún owó ilé kí wọ́n sì fi ìbẹ̀rù Ọlọ́run sí èrò wọn, kí wọ́n sì rántí wípé ìdojúkọ orílẹ̀-èdè yìí kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan àti wípé kò sí ẹni tí ó rọ̀ lọ́rùn lásìkò yìí. Ó tẹ̀síwájú láti rọ àwọn onílé láti fi ìgbé ayé rọ ayálégbé wọn lọ́rùn, nítorí ó gbàgbọ́ wípé ìjọba Tinubu yóò tẹ̀síwájú títí di ọdún 2030. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí.
I know say some landlords go don dey plan to increase rent for their tenants. Abeg, while una dey think all that one, make una also understand say country no good for everybody o. Country no good. Una see how 2024 be. A lot of people literally live from hand to mouth. Some people use debt to enter 2024.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Rita Edochie ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi èròǹgbà rẹ̀ hàn sí àyẹ̀wò tí ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Vincent Martins, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man, ṣe láìpẹ́ yìí lórí owó tí ó wípé ó sọnù. Rita Edochie wípé àwọn ènìyàn máa ń yára láti pín ìròyìn tí ó bá ní ṣe pẹ̀lú ìṣubú ènìyàn ju ti ìgbéga lọ. Ó wípé ìdánwò ìgbàgbọ́ ni Very Dark Man ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì kùnà. Ó tẹ̀síwájú láti fi àtìlẹ́yìn rẹ̀ hàn sí Very Dark Man tí ó pè ní ọmọ rẹ̀, tí ó sì gbàdúrà àṣeyọrí fún un nítorí ìmọ̀ ọ̀tá lórí ìdílé rẹ̀ ti di asán. Bí a kò bá gbàgbé wípé Very Dark Man ké gbàjarè láìpẹ́ yìí wípé àwọn jàǹdùkú kan ti yọ owó ní àpò ìfowópamọ́ rẹ̀, léyìí tí ó padà wá sọ wípé eré ni lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, olùdarí eré Abbey Jomo ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti mọrírì ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Táyọ̀ Ṣọ́bọ́lá nígbà tí ó kọ wípé ó jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí ó ṣọ̀wọ́n ní iléeṣẹ́ amúlùúdùn. Abbey wípé kì í kọjá àyè rẹ̀, tí ó sì ń fi àsìkò yìí kí i kú ayẹyẹ ọjọ́ ìbí àti kú ewu ọmọ. Ó tẹ̀síwájú wípé ìfẹ́ àti àpọ́nlé ni òun ní fún ìlúmọ̀ọ́ká òṣèré náà bí ó ti ṣe àdúrà fún un. Èyí ni Táyọ̀ Ṣọ́bọ́lá ti dúpẹ́ lọ́wọ́ Abbey Jomo lábẹ́ ọ̀rọ̀ ìwòye ọ̀rọ̀ náà, tí àwọn ènìyàn sì ń fi ìfẹ́ hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Táwà Ajíṣefínní ti fi ìdùnnú rẹ̀ hàn bí ó ti ṣe àfihàn fọ́nrán tí ó ṣe níbi ayẹyẹ ọjọ́ ìbí ìlúmọ̀ọ́ká òṣèrékùnrin Fẹ́mi Adébáyọ̀. Fọ́nrán yìí tí ó ṣe eléyìí tí ọmọ rẹ̀ kò sí nínú rẹ̀ ni ó ti ní kí wọ́n má bi òun léèrè ibi tí ọmọ wà. Èyí ni ó fi kí àwọn olólùfẹ́ rẹ̀ báríkà ọdún tuntun, tí ó sì fi kí àwọn ti orílẹ̀-èdè Nàìjíríà kú àmójúbà òun. Fọ́nrán yìí ni àwọn ènìyàn ti ń fi ìfẹ́ hàn sí lórí ayélujára títí di àsìkò yìí, tí wọ́n sì ń gba àdúrà ìbẹ̀rẹ̀ ọdún.
Ìtẹ̀lẹ̀ the icon, ìwọ ni Késárì, apá kan ró, apá kan àjẹ́.
Ní Nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Bíọ́dún Ṣófúyì Ọlábíyì ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí àwọn olólùfẹ́ rẹ̀ kú àmójúbà ọdún tuntun nígbà tí ó ṣe àfihàn oyún rẹ̀, tí ó sì fi èyí ṣe àdúrà fún gbogbo àwọn tí ó bá ń wojú Olúwa fún ọmọ ayọ̀ wípé ọdún yìí kò ní fò wọ́n dá láì ní ẹ̀rí. Ó tẹ̀síwájú láti rọ àwọn ènìyàn láti ṣe àdúrà abíwẹ́rẹ́ fún òun kí wọ́n sì kí òun kú ojúlọ́nà ọmọ tuntun. Èyí ni àwọn ènìyàn ti ń fi ìdùnnú wọn hàn sí bí wọ́n ti ń fi ìfẹ́ hàn sí òṣèré náà, tí wọ́n sì ń gba àdúrà àbíyè lábẹ́ ọ̀rọ̀ òwòye fọ́nrán náà títí di àsìkò yìí.
Kò lọ fà dùn torí mo kú lọmọ kó dán kò jẹ́ kó dán mọ́ mo lẹ́pọ̀n.
But I'm, but I'm, but I'm, but I'm, but I'm, but I'm already.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.